TV ojú wa tó lé ojú wa tó kó.
Subscribe to Araba TV channel and don't forget to like, comment and share our videos.
Mi ò pààyàn, mi ò jalè, mi ò ṣe kankan náà. Mo sọ fún ọ pé ìyà tí Nàìjíríà fi ń jẹ Yorùbá ti tó àṣemọ́. Ohun tí mo sọ nìyẹn. Ilẹ̀ ti sọ Fúlàní pa ń pakúpa, wọ́n rè pọ̀ àwọn brọ́dà wa. Ẹ wọ́n sì pa àwọn yẹn gẹ̀gẹ̀, wọ́n ewu sákẹ́ ògbó lọ́tọ́ ló ń pa anybody. Mo wọ inú gbó fúnra mi, mo lọ́ lé wọn fúnra mi nìyà. Nke ẹ̀ẹ́dẹ̀ lẹ́fídẹ̀nsì ẹ̀ lè sọ pé bí tó ti pa Fúlàní rè. Gbogbo rálì tí mo ń ṣe mi gbé bọ̀ lọ́wọ́ mẹ́. Gbogbo Nàìjíríà ti dàrú. Èèyàn gbọ́dọ̀ rìn tẹ́lẹ̀, alẹ́ rìn lálẹ́, ẹ gbọ́dọ̀ rìn lálẹ́ mọ́ǹsìn, ẹ gbọ́dọ̀ pẹ́ ń gbéra láti kó bọ́ńbà dẹ̀ mọ́ lálẹ́. Fúlàní máa jáná máa pa gbẹ́ntì bẹ́ẹ̀ náà kò máa já àwọn kẹgbẹ́ lọ́nu gbó, wọ́n ní kọ́ lọ mọ́ndẹ́ mílíọ̀n wa. Irú gbèsè ayé wo là ń gbé Nàìjíríà yẹn? Ohun tí mo ń bá wọn fà nìyẹn. Ohun tí mo ṣe ò tí ì di pé kẹnu ọlọ́pàá mi. Nígbà tí ìsìnkú ẹ̀ lẹ́lẹ̀ mímí lọ́dọ̀. Tó bá yẹ pé Nàìjíríà náà, mo ti sọ fún wọn pé tó bá yẹ pé Nàìjíríà náà bá fẹ́ gbé mi lọ, ẹ mọ̀ gbé mi lọ. Àfi tí ò bá sọ̀rọ̀ mbẹ. Kí ló dé kí ni mo ṣe? Ọlọ́wà mi wá, ọwá débi báyìí. Ọ̀fi mi rojọ́ mọ́kùnrin yẹn rí náà, mi mọ́ rí náà. Bọ́ bá lọ jẹ́ yẹn láńlù yẹn, kò lè jẹ́ yẹn látọ̀ mi. Ẹnu ìlú yìí náà ti mọ̀ ọ́n. Bàbá mi nídìí ẹ̀. Gbogbo tó bá fẹ́ ṣe kàn sí. Tó bá lọ fún ọmọ gbọ́ mi, mi ò nídìí information nìkan kan. Information lọ́nà mo fẹ́ mi jẹ́ mo wáyé. Mi fẹ́ information nìkan. Mo sọ fún ìyá mi kàtà wà láìpẹ́ yìí pé mi fẹ́ information nìkan kan mọ́. Information Ọlọ́run tó ní mi, information tó hàn ní, wọ́n fi lè gbé mi jáde ní ìjọ tí mo ti wà. Kọ́mọ̀ fún mi. Ẹ wá mi wá bí, ẹ wá fún mi ní information. Mo jókòó ìṣẹ́jú 15, ẹ pọ́n mi láàrin èrò bẹ́ẹ̀, ẹ fún mi ní respect náà. Ẹ jẹ́ kó gbọ́dọ̀ kọ́ mọ̀ pé client mi tí mo wá wá rè. Òótọ́ ọ̀rọ̀ ilé mi àti àsìkò ọ̀dẹ̀ tí ẹ ti sọ̀rọ̀ sọ̀rọ̀ kí n tó dé. Ẹ fún mi ìṣẹ́jú 5 kí n bá client mi sọ̀rọ̀ ká mọ̀ tọ̀rọ̀ wa lọ. Kí ni bẹ́ẹ̀ mi yùn? Mo tó à ń sọ pé lọ́ọ̀yà mi mo ti wà mí ti pẹ́ ebi ń pa mí. Ó ní sọ fẹ́ mọ lọ. Ṣé wàá máa lọ? Èmi ni ṣé wàá máa lọ? Wọ́n dẹ̀ dìde. Àbá. Ẹ kọ́ fún mi respect náà. Àmọ́ bínú Ìgbòho fún mi ìṣẹ́jú 5 sí kí n gbẹ́ ní sọ̀rọ̀. Màá lókè sá. Mo ń ṣe sàṣàṣà fún yín náà ní náà. Olùjẹ́ tí mo lè ṣe sà fún bẹ́ẹ̀ Ọlọ́run tó ní mí àtàwọn bàbá mi àtàwọn bàbá mi ní ṣe sàfẹ́ nìkan kan àfẹnutẹ́ bá tún ṣe sà fún mi lókù. Àmì náà ń káwọn èèyàn jẹ náà níbi tó ká mi mọ́ ni níjọ́ tí ń kó Ọlọ́run lọ́mọ. Fálọlá gbà rẹ ó ju owó tẹ̀yìn gbà ju owó tí Fálọlá gbà lọ. Mínísítà wa kí ni wọ́n ká Malami ó tún sẹ́ nígbà yẹn ó tún lọ àbí mo tún nàpa lóhun ọmọ nǹkan kan òun ọ̀ràn sọ́jà òun ọ̀ràn DSS táwọn sọ́jà àtàwọn DSS lọ wọn lọ jẹ́ kéèsì wọn ọ̀ràn wọn kan lọ lẹ́gbọ̀ọ́ ọyọ Ọlọ́run ti àwọn kọ́ àwọn ẹjẹ́ ìṣòdodo fún yín o, agbára ọkọ ló gbé mi débi, agbára bẹ̀nẹ̀ kọ́ ló mú mi lẹ̀ o. Ọwọ́ Ọlọ́run bẹ́ẹ̀ ni o, Ọlọ́run ló mú mi lẹ̀ fúnra ẹ̀, òun ló gbé mi wá bí, òun náà ní ó yọ mí bí báyìí. Ìgbàgbọ́ mi sọ lọ́nà kódà gbogbo lọ́yà bá àwọn ọ̀sẹ̀ mọ́ kan jáwọ́, Ọlọ́run tó gbé mi wá bí yóò gbé mi jáde. Wàláì mo fọlọ́run búra, kò sí kankan tí mi bẹ̀rù kankan mọ́. Mo ti sọ fún wọn, bàbá jẹ́ Nàìjíríà náà ni ọmọ gbé mi lọ sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Ọlọ́run tó mọ bí mo ṣe wá bí, òun náà mà ti wáyé mi àti wáyé mi sí lọ́wọ́ ẹnì kankan. Bàbá mi lóògùn bíi sẹ̀pànà, ó ti kú. Ó lóògùn bíi sẹ̀pànà tó pẹ́ anybody mọ̀ pé bàbá mi lóògùn bíi sẹ̀pànà, ó ti kú náà. Kí n tó wálé ayé, gbogbo ìrìn àjò mi Ọlọ́run ti kọ́ sórí mi, ó ti kọ́ sórí mi kíyà mi tó bí mi pé bó ṣe rìnrìn àjò rẹ̀ rèé, bó ṣe bàbá tálákà yẹra yẹn bàbá mi, ìyá mi ò jẹ́ nǹkan kan, fámìlì wa àlówó. Tí wọ́n sọ fún ìyá bàbá mi àti ìyá mi tó bí mi jọ ń bí mi tó ń kó mi jáde pé ọmọ tẹ́ ń bí o yóò lókìkí o, yóò sì ló lọ ayé ọmọ. Bàbá mi sọ pé ọ̀nà olófẹ́ gbégbà, wọ́n bí ń pé ọ̀nà olófẹ́ gbégbà pé pẹ̀lú ilé ahoro tá à ń gbé yìí. Ẹ wọlé ní sinna ní wàá ní sẹ àwọn alọ́lọ́ ni táwọn lọ́ọ̀yà yẹn lọ́lọ́ ni àwọn lọ́ọ̀yà tó ń lè dá wọn ò lè sọ fádájọ́ pé kò gbọdọ̀ gbé mi wá bí sójú wo gbọ́dọ̀ ti pọ̀ tó lọ́ọ̀yà bíi 10 sójú wọn ládájọ́ fi ń gbé mi bọ́ ní prison. Ṣé lọ́ọ̀yà nù? Làwọn lọ́ọ̀yà tí wọ́n di handcuff mọ́ mi lọ́wọ́ fọ́jọ́ 7 tí wọ́n rí tú nǹkan tí tó Fálọlá tó dé. Ṣé lọ́ọ̀yà àwọn sáwọn lọ́ọ̀yà nù? Tẹ̀sí kéde sówó kékeré lẹ́gbà ètò gba 5 million, ètò gba 4 million, ètò gba 3 million, bẹ́ẹ̀ sẹ́ gbowó lọ́nu ẹ lè tú handcuff lọ́wọ́ mi láì jalè, láì rọ́ọ̀bù, láì ṣe kankan. Àbá mi ò bẹ̀rù lọ́ọ̀yà kankan, mi bẹ̀rẹ̀ nìkan kan, mo gbọ́ ara tó bá fẹ́ fi mí dá mo ti wà pẹ̀lú wọn. Mo gbọ́ tó bá láwọn fẹ́ ṣe mo wà ń bí. Pé kí lẹ lọ sílé ẹ̀ lóru, ṣé ti invite ẹ̀ tẹ́lẹ̀ sólóhùn wa ni ẹ wá lọ ka mọ́lé lóru, ẹ sọ̀rọ̀ àǹdí ilé, ẹ bẹ̀rẹ̀ sí yìí amọ̀tà kan fi fọ́fẹ́ǹsì wọnú létí mi. Kí ló dé?
Yeah. All right, sir. Very long hair in here. After the end of it all, what is the submission and what is the treatment?
There's nothing you've heard us in court. You heard what transpired, you saw what transpired in court. You even watched our video exhibits. So those are the things that happened in court, and the court has now adjourned for ruling to take judgment. Ruling become if their preliminary objections succeed, and judgment comes if the primary objections are turned out. So we are coming back to court for judgment next week.
We had them calling for vacation and for some Our application calling for striking out of some of
The one they are asking for is to vacate the interim order of injunction. It's just like asking the policeman to leave the bank when robbers are coming. That's the only thing. Can you ask when you know that I'm a robbery in court, I'm in bank, and you now ask policeman to escort you? So that's the essence of it. If whatever comes after will have been negated, what will have been put in the position of helplessness. What the applicant is asking for will have become odious, will have been defeated. So that's why the interim order has to continue and it's continuing by the order of the court.
Well, sir, finally, before we let you go, coming to this place, the pressman, if it is in order for us to also ask, the pressmen were denied the entrance initially, and at the end of it all, they are being pushed away from the court premises, and the every neutralization of this, is it in order? What's your take?
Now, you are still in court premises. We are now at the registry of the court, this session of the court. So we are back in court 7, and we are facing court 1. So we are still within the premises of the court. They will have to do their own job in the way they know how to do it. So they are doing their own job. We should allow them to do their jobs. So that's what they are doing. And I will apologize sincerely if you feel embarrassed or offended. That's the only thing. You are part of the constitution. Without you, people will not be of what is happening in court. So if they say freedom of expression, this is number one, freedom of expression. So if you are embarrassed in any way, I sincerely apologize.
Thank you, sir.
Because of the sensitive nature of the case.
Sorry, sorry, sorry.
No, I know, I know, I know.
Try.
It's just for us to also
Chief. Sorry. BBC, BBC.
BBC Yorùbá.
Ẹ jẹ́ kí BBC.
Okay.
Àkó atótónu látàárọ̀. Kí ni àbọ̀dé ètò ìgbẹ́jọ́ tí a ní láàárọ̀?
Ohun tí a ní láàárọ̀ yìí sì ni pé wọn náà ti pa àwọn court láti fún wákàtí 4. Wọ́n ti ro tiwọn, àwa náà ti ro tiwa. So wọ́n ní kí wọ́n dẹjọ́ wa nù, àwa ní kí wọ́n gbẹ́jọ́ wa ró. Nísìnyí ilé ẹjọ́ ti lọ rò ó, ṣé kò ń dànù ni àbí kò ń gbèrò? Ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nìyẹn. Wọ́n dẹ̀ ní á padà lọ síbẹ̀ ní on the 17 láti bá wọ́n gbé òní.
A rí pé ẹ mú àwọn fọ́nrán kan wá láti tó jẹ́ gẹ́gẹ́ bí àwọn evidence tí ẹ ní kojú ìjọba àpapọ̀. Kí ni àríwísí adájọ́ lórí?
Àwọn fọ́nrán tí a mú wá, ohun tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ la mú wá. Ó lè ti wà níwájú ilé ẹjọ́. Ní tí gbogbo yín mọ̀ tó wà ń ta tẹ́lẹ̀, àgbàrá ẹ̀jẹ̀ ńlẹ̀ ńlẹ̀, ilé tó wó, ilé tó mọ́tò tó ń fìbọn yìn àti kóńgò tán, gbogbo ẹ̀ ló wà níwájú ilé ẹjọ́ nísìnyí báyìí.
Pẹ̀lú ibi tí ìgbẹ́jọ́ ń lọ báyìí, wọ́n ní adájọ́ ní kí a padà wá ní 17 oṣù yìí láti wá gbọ́ ìgbẹ́jọ́. Kí ni ẹ fẹ́ kí àwọn aráalé mọ̀?
Orílẹ̀ tá a wà yìí, ó ní ìsun ètò òṣèlú Nàìjíríà. Tí a bá ń wo gbogbo táwọn ọmọléèwé ń kọ́ ní àwọn lawyers ń kọ́ ní yunifásitì láti 1965 dé òní, ẹ rí i pé ìhàyìn orí ilẹ̀ yìí náà ti ń dá gbogbo ẹ̀. Mọ̀ wípé ó dá wa lójú wípé orísun dáadáa tó sì tọ́ ohun tó yẹ ní adájọ́ ṣe.
Ẹ jẹ́ káwọn aráalé lè mọ orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ò ní Ṣèyí Aliyu ẹsẹ̀. Ẹ má bí ìpẹ̀lẹ́.
Agbẹjọ́rò fún olóyè Sunday Igboho, ìdájọ́ tí wọ́n sún sí 17 oṣù yìí kó tó wá di pé wọ́n mọ̀ ibi tí ẹjọ́.